Sáyé ẹ fẹ́ bàjẹ́ ni.
Ẹ bóde kó lé mi. Mo ní ẹ bóde.
Àwa wo?
Ẹ bóde kó lé mi.
Owó ọdún mélòó mọ̀ sí ọ̀gá?
Ẹ owó ọdún mélòó? Owó ọdún 5, owó ọdún 3 kọ́ lè jẹ mí.
Èmi inú ẹ̀ mà bù.
Ní kíni? Àmì ìyá àwùbọ̀ owó ọdún 3 lè jẹ mí. Ẹ kẹ́rù yẹ bóde, ìjẹ ìfowó mọ́. Ẹ kẹ́rù yẹ bóde. Ẹ bóde.
Èmi wà lè lọ báyìí. Bẹ́ẹ̀ ni, mi lè lọ.
Ẹ lè ṣe kíni? Ní mo lẹ́wàá padà sí.
Inú ilé mi.
Inú ṣe ta ni?
Ó lè tilẹ̀.
Ayé ẹ̀ bó.
Ó lè tilẹ̀.
Mami, ẹ fi wọ́n lẹ̀, má jẹ́ kó ṣe yín léṣe. Ẹ fi wọ́n lẹ̀.
Kò lè ti kíni? Kò lè ti kíni?
Lọ́wọ́ àmáyà.
Ọ̀dà tí àwa máa lọ ń dà tí gbogbo èèyàn máa wà títí.
Ẹ kò sí ntọ́ka mi. Ntọ́ bá wù yẹn ṣe. Àní ẹ̀dá kò wá ń kọ́ ilé kókó lè mi.
Bàbá landlord.
Ẹ kíni?
Ṣé bọ́rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu màámi, a máa fún yín lówó yín.
Ẹnu ìyá wo? Ìyá àjẹ́.
Ṣé òun lọ́kọ́lé ni? Ṣé òun lọ́kọ́lé? Ìgbà ẹ̀ lọ́kọ́lé.
Tí ó bá wá sí pé mi mọ kọ́ńkọ́.
Ìwọ orí burúkú lọ́bọ̀ o.
Èmi mọ sáà jogún ẹ̀.
Orí burúkú lọ́bọ̀ o.
Mami, ẹ ní sùúrù, ẹ ó ní ẹ jẹ́ kí n lọ bẹ̀yẹ bóyá màá rí yín. Mami. Mami, ẹ jẹ́ mami, ẹ jẹ́ kó sẹ́ni tí mo fẹ́ pè kó sẹ́ni inú gbọ́nà wa, mami, ẹ jọ̀ọ́. Mami. Ẹ dúró, ẹ bá mi gbé, ẹ bá mi gbé mami mi, ẹ jọ̀ọ́, ẹ dúró. Ẹ jọ̀ọ́ mà.
Kí ló ṣílẹ̀kùn ọmọ? Kí ló ṣe mọ́mí ẹ̀?
Ẹ wò á máa tètè fún ẹ jọ̀ọ́ ọba. Kí ni mo bí ká ṣe ẹ bá wọn.
Èmi ò lè gbé wọn, ìwọ ni mo lè gbé o, torí bíbà yìí dá o sórí, ibi báyìí ó dangerous bó ṣe dúró.
Ẹ torí pé jẹ́ lè máa yẹ fún mi.
Yóò mú ìgbìmọ̀ tí mo ti wà. Ní ohun tó bá tẹ̀ ní kò tẹ̀. Tó bá yẹ kó bí ìlú òkè lọ́rùn tó ti yẹ bí kò sí kí n máa ronú rárá. Ìwọ tí o ti mọ̀. Ṣé bí ìlú rẹ̀ ìṣòro sí lọ́rùn? Ìfẹ́ ìlú èyí máa tọ́jú ẹ̀mí rẹ̀. Nígbà tó tó kò eré mi náà dúró ẹ̀gbọ́n ní ìdòdò ìfìyà jẹ́. Ṣé kí o rí ẹni nítorí ẹni ní ìgbẹ̀rún tí kò ní kí kó mọ́lẹ̀ rẹ pẹ̀lú tó ló sílẹ̀? Ó ṣeé ṣe ìlú ìgbà ìlú fún ṣé ìṣepọ̀ ìwọ àti màmá ẹ̀ ẹgbẹ́ ìṣepọ̀ títí tó di wípé ẹ̀rọ ṣáwá ṣé ìwọ ni àbúrò mi àbọ̀ síbẹ̀síbẹ̀ ní ìlú ìṣepọ̀. Ó ti jẹ́ pé ìgbọ́n tí mo sọ fún mo máa tọ́jú rẹ̀ ti tó nǹkan kan mo máa tọ́jú rẹ̀ ìwọ gbàgbọ́ lọ́wọ́ rẹ̀ sí i. Ibi tí àjọ ẹgbẹ́ ọkàn náà àti òye ìyá ìpàdé tó ń hàn. Nǹkan ṣe ìgbà. Tóun ló fẹ́ ṣe gbogbo eléyìí dà? Wo ìrònú ò dá o, ó máa ń ba nǹkan jẹ́ lágọ̀ọ́ ara ni. Ah ah, kí ló tún fẹ́?
Mi ò ronú. Ọmọ, mọ́mì mi ń ṣe ẹni tí mo kàn lè gbàgbé bẹ́ẹ̀ yẹn. Mọ́mì mi gbìyànjú fún mi, abiyamọ ni mọ́mì mi.
Èmi náà sọ bẹ́ẹ̀, èmi ò kú mọ̀ wọ́n, ṣùgbọ́n ìwọ ló ń sọ ohun tí wọ́n ṣe fún ẹ. Kò dẹ̀ sẹ́ni tó máa ṣe lóòótọ́ tí ò ní ṣe bó ṣe ṣe, àmọ́ gbogbo nǹkan fẹ́ sùúrù. Kò sí ohun tá a rí rí nílé ayé tá a wà yìí. Èmi ò tiẹ̀ fẹ́ kéèyàn tiẹ̀ máa lóhùn tiẹ̀ ń ronú. Ìrònú yẹn mi tiẹ̀ fẹ́ ń sàkání mi rárá ni. Ìgbà tó dẹ̀ ti ré mi bí ẹni èèyàn bí èèyàn tí Ọlọ́run dẹ̀ ti ṣàánú ẹ̀ tí mo ti mú ẹ wálé, ó yẹ kó tiẹ̀ jára nù díẹ̀. Mo lọ wò ẹ́ nínú ilé mi ò rí ẹ, mo kàn ní tiẹ̀ ní kí n wá tàbí pé bóyá àfikún wá ṣe kọ̀ọ̀kan ṣé wá dúró síbi tó ń ronú ni. Aṣọ tó wà lọ́rùn ẹ̀ láti jẹta òun gbọ́, òun náà ló wà lọ́rùn ẹ̀. Mo ṣọ́ pé òwò ẹ̀gùn. Òwò ẹ̀ tó bá wẹ̀ ó yẹ kó pààrọ̀ aṣọ. Pààrọ̀ nǹkan kan mọ́, ó yẹ kó máa dúpẹ́ ni. Tí mi bá rí ẹ níbi tí mo ti rí ẹ tí mo fi ẹ́ lẹ̀ ń bẹ̀ ńkọ́, o mọ tó lè ṣẹlẹ̀. Ọpẹ́ ló yẹ kó máa dún tó ti gbọ́ pẹ̀lú ọkàn.
Wow,
My girlfriend.
Are you mad or something?
No! Wait!
What is wrong with you? No! Tuntun! Ah!
Wait, wait. Let's go, let's go!
Ọ̀rẹ́ dùn. Ṣé wọ́n fẹ́ gbọ́ wípé mo pàdánù ìyá mi, mo tún pàdánù òkú rẹ̀? Àdánù ńlá leléyìí. Ta ni mo wá mọ̀ tó pa lè kó ìyá mi mọ́? Ṣé ìjọba rẹ̀ kí n fi sanjọ́ fún ìyá mi lélẹ̀?
Alábàárò mi, olùbádámọ̀ràn, ọ̀rẹ́ mi tòótọ́. Ṣọjọ́ ìkúnlẹ̀ ní kí n sọ, ìyà ìyá pọ̀ lórí ọmọ o. Lọ́jọ́ rírí jẹ, lọ́jọ́ àìrí jẹ, ọlọ́kọ mi ò ṣeun. Lọ́jọ́ kẹrẹ́gbẹ́ bí sùn.
Kẹ́mi, ibo ló gbàdá látàrí kò ní ọmọ iṣẹ́? Kí ló ṣẹlẹ̀? Traffic. Ṣé ìwọ nìkan ló wà ń bèrè pé all the time traffic máa ń mú ẹ? Kí ló dé wà tó fi wà sluggish báyìí náà? Èèyàn máa ń ránṣẹ́ kékeré, wà á lọ all day. Kí ló dé? Ọ̀rẹ́ ti sún mi èlò ọmọ yìí. Kí ló ṣẹlẹ̀? Ó ti rẹ̀ ẹ́, òkúkú pẹ́rẹ́ ẹ̀. Ṣáà lọ sí ìdòmí dispenser kó gbé nǹkan wẹ̀ sílẹ̀. Change mi dà o.
Ìyá mi, alábàárò mi.
No. Tell her that I'm coming. Kamisola, please wait. Lola, what happened? You are looking so dull. Something is going on. You should talk to me. It has been long tó ti wà pẹ̀lú wa nínú ilé náà. Have we ever treated you bad? And then why are you thinking? See, if you need anything, you may need. Even if I don't have, eh? I'll talk to my mom. Oh, the mommy machine now. Please, stop this thinking of yours. Ah, one moment.
Tí tó bí ọjọ́ 3 tí mo ti fẹ́ rí yín, òní ni tí mo fẹ́ sọ fún ẹ̀rù ń bà mí. But mo rò pé tí mo rí yín kí n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí mo fẹ́. Ọ̀rọ̀ mi bí mo ṣe fẹ́ sọ̀rọ̀, ó wù mí láti sọ́dọ̀ ìfẹ́ mi. Mi ò wá mọ̀ bóyá o lè allow mi kí n lọ padà lọ sí Iye tí mo bá tán ilé tí mo lè gbádùn láti rí.
Ìwọ pọ̀ rẹ̀ tó lè rọrùn gbogbo ọ̀rọ̀ láti ní kí o fẹ́ fọ́dà mọ́. Ìwọ náà mọ rírì education ni. Education is very very important. Àmọ́ ní wọn kúkú yẹn láti lè lọ bìkan máa ṣiṣẹ́, wàá máa wá wọlé lóru work. Ètò ìlú náà bá fún ẹ ní assignment kan ló máa ṣe.
Máa ṣe.
Wàá ṣe. Màá fi ẹ́ síṣẹ́ lọ́dọ̀ mi. Ìwọ náà kó mọ̀ pé mi lọ́rùn ọmọ ọ̀dọ̀ náà tẹ́lẹ̀. So wàá máa ṣiṣẹ́ lọ́dọ̀ mi. Màá máa fún ẹ ní owó láti lè máa fi ṣe láìpẹ́ rẹ̀. Tó wà òkè ló dà ní ìfẹ́ ìfòrò ní bẹ́ẹ̀. Báwo ló jẹ́ kó tó ta lójú ní? Tó bá ti rẹ́dì kíákíá. Because I'm hungry.
Wọ́n bẹ̀rẹ̀. Kí ló ń ṣẹlẹ̀?
Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ náà, ó ṣàrí pé inú ilé mo wà tí mo ń bá àwọn tèmi chat. Mi ò.
Bọ́ yẹ kẹ́wọ̀n kó lè ní Friday.
Ìgbà tẹ́ni wá jẹ́ Friday nǹkan. Tó máa lọ máa tẹ̀lé àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo kan kiri tó máa gbàgbé mi sórí ìjókòó.
Mi ò ní interest ò ṣàrà tèmi lẹ̀ sínú ilé kò jẹ́ kí wàhálà báyìí.
Ẹ máa jẹ́ kí gbọ́ pé ẹ̀yìn wí rẹ̀.
Ta ló ráyè tiẹ̀ wọ́n ní àbọ̀rọ̀ máa jó.
Táwọn tèmi ò ní tẹ̀lé mi. Ẹni boyfriend.
Ìyẹn ló sọ fún mi àbí kí n kọ́ ọmọ ẹ̀gbẹ́ fún kò sí wàhálà mi ò lọ club.
Okay, no worries. No worries. Okay, I promise to see you.
Ok, ṣẹ́rí lè ta ń lọ yìí. I promise. Mi ò ní lọ bóbìnrin kankan. Màá dúró pẹ̀lú yín.
Irọ́ ló ń pa.
Believe me.
Ẹsẹ̀ ò kì í dúró lójú kan, máa máa sá kiri ni.
No, eléyìí ò ní rí bẹ́ẹ̀. Just believe me.
Mo ti gbọ́. Ah, wàhálà ẹ̀ pọ̀ o, ìwọ ọmọ yìí. Ah,
Wàhálà bíi ti báwo.
wàá ṣàdúró dè mí kí n get ready.
Kó jẹ́ 2 hours, ẹ́ máa dúró fún yín.
Kò sí wàhálà, kò sí ẹ̀ lè tó yẹn títí 30 minutes, 1 hour, I'm done.
Ẹ ṣáà ti ṣe kan bẹ́ẹ̀.
Bàbá mi pé ẹ. Ṣẹ́gun, ṣé lè tó ń ṣe fún mi ìṣó dáa? Ó tí ẹ̀rọ ipò tí mo wà. Ẹ́ mo gbọ́ tí dání láàárọ̀ kùtùkùtù. Ó tún ti ń fa tó ń fà. Ṣé tó ṣe ìṣó dáa?
Ẹlẹgbẹ́ rẹ̀
Ah, oh my God.
ẹgbẹ́ rẹ̀
Ah.
Ṣẹ́gun, ṣé ọ̀rọ̀ àwọn ọmọ mi yìí kò yà ẹ́ lẹ́nu ni? Ọ̀rọ̀ ọmọ Kẹ́misọ́lá yìí náà ni. Ṣé kò yẹ kí mọ́mì ti lé ọmọ yìí kúrò? At least wọ́n ṣáà ti help ẹ̀, wọ́n ti help ẹ̀. So kí wá ló dé tó ń ṣe ń keep ẹ̀? Kí ló ń ṣe ń lè wa gangan gangan? I don't understand. Èmi ò like ọmọ yẹn o, I don't like her. Mo tiẹ̀ ti bàjẹ́ jù.
Sister, mo rò pé normal thing ni mọ́mì ṣe náà. Kò dẹ̀ mi ò rò bóyá ó ṣẹ̀ wá or something. So ẹ jẹ́ ká fọmọ yẹn sílẹ̀. I don't think we have problem with that.
Ká fọmọ sílẹ̀ bíi ti báwo? Kí ni ìwọ náà ń sọ? Kí là ń sọ? Kí ni ìwọ ń sọ? Èmi kúkú mọ̀ pé ìwọ olójú kò mú kò lọ ni ẹ. Ṣé kò yẹ pé o ti ń trip fọmọ lọ́mọ?
Èmi àti tani.
Ọmọ olóòórùn yẹn, ṣé kò yẹ pé bóyá o fẹ́ máa like ẹ̀ specially?
Ah, wọ́n ṣe ń ṣeré pẹ́ mọ̀ mi mọ̀.
Wọ́n mi ò mọ̀ ẹ́ o, tó bá ti jẹ́ lórí ọ̀rọ̀ olóbìnrin dé mi ò mọ̀ ẹ́ rárá rárá ni.
Ẹ náà, obìnrin ó yàtọ̀, but not just ordinary obìnrin náà.
Ṣé wọ́n ní taste ni?
Ṣé yẹn? Ah, ẹ gbà mí o. Wẹ́ mi ò ní kankan láti sọ lórí ọ̀rọ̀ yẹn, but ọmọ Kẹ́misọ́lá, ọmọ tí
So nǹkan tó ń sọ lọ́rọ̀ kan báyìí ni pé ká fi sílẹ̀.
sísá mi ẹ fọmọ yẹn sílẹ̀. Kò ṣe wá náà, mọ́mì ló dẹ̀ mọ reason tó ṣe.
So kí mọ́mí keep ẹ̀ sínú ilé kó máa bá wa gbé kó di family wa àbí? Ìyẹn ló fẹ́.
We are less concerned about that. Ẹ wo, mọ́mì lè decide bó ṣe wù wọ́n.
Ṣùgbọ́n kò sí wàhálà. Mo ti gbọ́ ẹ̀, tó bá ti gbọ́ bẹ́ẹ̀ kò sí wàhálà. Ìbọ̀dá Kẹ́misọ́lá.
Sista mi, ẹ ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ jọ, ẹ jẹ́ ká tètè ṣàwọn tí express.
Kẹ́mi! Kẹ́mi! Orí ọwọ́ iná ló ti wà látàárọ̀. Mo ti fẹ́ fọ kí ni? Abọ́ mélòó ló wà nínú zinc yìí látàárọ̀ tó ń fọ̀? Kí ló ṣẹlẹ̀? Àwọn aṣọ tó wà ń ta àti pé kò fọ̀ látàárọ̀ nǹkan tó ti fọ̀ wọ́n.
Ẹ bí mo ṣe fọ aṣọ nìkan ni mo ń sáré wá fọ àwọn abọ́ yẹn. Ní kí n ṣe lẹ́yìn kọ̀ọ̀kan ní mọ̀ pé ìkọ̀ọ̀kan máa ń yọ ẹsẹ̀ lókùn mọ́.
Ṣé wájú mi náà ló ti gba gbogbo àwọn òwe òṣì yẹn o? Ẹ́ ó máa rú ìkan ní ìwọ gẹ́ òyìn kẹ̀. Kí ló ṣe ẹlẹ̀ gan-an? Kí ló dé? Kí ló dé tó proud báyìí? Kí ni mélòó lára ẹ̀? Tó dàbí bí kò máa fi ta yín. Kí ni gbogbo nonsense yẹn? Tó wá fọ aṣọ mọ́ mi tán bẹ́ẹ̀, ó fi tèmi àti bọ́dà mi lẹ̀ síta, káwa fúnra wa ká lọ fọ àbí? Àbí ìgbà tó ń fẹ́ láti sọ̀kọ́ nìyẹn ká lọ fọ fúnra wa. Ẹ́ alẹ́ ò bàjẹ́, ó yá lọ. Lọ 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 lọ. Kí ló wá bá ilé ìjàre? Kókò lọ fọ àwọn aṣọ yẹn, ó máa padà sórí abọ́. Kí ló dé? Every time, every time, ìwọ nìkan náà ni. Ìwọ ló máa ń fún mi stress nínú ilé. Jọ torí Ọlọ́run, má pa mí o. Àbọ̀ méjì, gbogbo ẹ̀ náà ló ń gbó lórí rádaràdà tó máa ń kí wọ́n ti ń wọ abọ́ lélẹ̀.
Báwo ni mo lè mọ́? Owó ìlú náà ni. Àwọn ẹ̀ ń
Mo ti máa kọjá bọ̀, mo ti lọ, mo ti bá ti tọ́ mẹ́ta.
Kẹ́misọ́lá ti ní ṣé ló dẹ̀ jẹ́ kí n ronú.
Ṣẹ́gun fa cocaine. Ṣẹ́gun fa cocaine. Kò tiẹ̀ ro personality mi rárá. Ó tiẹ̀ wo ipò tí ìyá wà nínú ìlú yìí pé kò yẹ kó o ṣe irú nǹkan bẹ́ẹ̀ ṣó dáa. Ṣé kí wọ́n tí mo rò pé lè ṣe? Mo ní kò tó lè ràn mí lọ́wọ́ ní ilé ìfẹ́. Ọ̀rẹ́ wo ni mo fẹ́ pè? Mo fẹ́ sọ pé kó wá bá mi bọ́ ọmọ mi sọ̀rọ̀. Oníkálukú àbí tiẹ̀ lára mi. Inú ilé ẹni la dẹ̀ ti ń jẹ òkú tí onídodo. Tó bá lè bá mi bá sọ̀rọ̀, bá mi súnmọ́ kó bá mi bá sọ̀rọ̀ tó jòjò tó ọ̀rọ̀. Tó bá lè ṣe fún mi, inú mi á dùn.
Mo ti gbọ́ nǹkan tó sọ. But ìrònú kọ́ ni solution sí nǹkan tó wà nílẹ̀. Àdúrà làwọn máa fi ràn wọ́n lọ́wọ́. Mo mọ̀ pé Ọlọ́run á bá wa dá sí. Then lórí ilé ìtẹ̀sán, èmi náà máa try best. Màá bá wọn sọ̀rọ̀. Mo mọ̀ pé Ọlọ́run á jẹ́ kán gbọ́.
Dami. Dami. What's come over you? What's your problem? What exactly is your problem? Dami, látìgbà tó ti pé, orí pé mo ń kó àwọn aṣọ, mo ń ṣàwọn aṣọ, mo ń ṣàwọn aṣọ jọ. Àná, especially lójú ẹ, ó sùn kalẹ̀. Mo obìnrin náà ní pé kí ni nǹkan tí mo ṣe, mo ní mo ń kó àwọn aṣọ ìdọ̀tí mi kalẹ̀ ni. Ó lè jí láàárọ̀ yìí, what were you supposed to do? Isn't that wash? But look at you, you're all made up. Kí ló ṣe náà?
I don't understand you. Ṣé o gbà mí fún dry cleaner ni àbí ọmọ ọ̀dọ̀ kan? Cause mo get ẹ̀ kí bẹ́ẹ̀ fọṣọ. Ṣé o expect mi kí n máa fọṣọ ni?
Really? Really? So kí ni ìwúlò ẹnu lé dẹ̀? No, kí ni ìyàtọ̀ ń pé o wà around àti pé o sí around? So o máa wà around. Ṣé kí n máa fọṣọ ni àbí kí n máa káṣọ lọ fún dry cleaner? No, tell me.
Dry cleaner is outside. You can easily call for dry cleaner. If you want to eat, you can easily place order like oúnjẹ. I'm hungry. Tó bá fẹ́ order for oúnjẹ so that you order my right?
I need to get something right. Èyí aṣọ, o máa sọ pé o lè fọ̀, oúnjẹ, o lè sè. Then what exactly do you want to do? What exactly are you supposed to be doing? Is this how we're going to continue? I think in your head, o mọ̀ pé ó yẹ kí relationship yìí kó lead somewhere, which is marriage. Wọ́n ṣe bá ṣe máa ṣe rè.
I'm not ready for your housemaid, dry cleaner. But tó rí mi o sọ fún mi pé mo máa bẹ fọṣọ náà. Ó dẹ̀ sọ fún mi pé mo máa bẹ dáná. Ó dẹ̀ rí nails mi tí bá fọṣọ gbogbo ẹ̀ ló máa yọ. And tí bá lọ dáná gbogbo mo máa set. And look at my hand. Ṣé ring wà ńbẹ̀?
Kí ni ìwúrí mi? Eh? No, sọ fún mi, kí ni ìwúrí mi láti fún ẹ ní ring? Because each and every time I think of proposing to you, you just do one stupid thing or the other. Look at what you just did now. Aṣọ ò lè agbára, aṣọ ò lè fọ̀.
No, stop now! Tó dẹ̀ fún apariwo mọ́ mi.
Ó ti yẹ sọ́kà ọ̀nà. Tí mo fẹ́ fọṣọ, kí n kò lọ fún dry cleaner, right? Tí bá fẹ́ jẹun, kí n place order. Ebi dẹ́ pa wọn náà mo fẹ́ jẹun, right? Ṣé o kọ́ ló máa pa wọ́n kú? Ebi ló máa pa wọ́n kú. And if you refuse to stand up and go to the kitchen to cook, trust me, the least that will happen is wàá mú lápò ẹ̀, wàá lọ get ara ẹ̀ lóúnjẹ.
Ẹ sọ̀rọ̀ kàkọ́ tó fẹ́ wọ̀ lọ. Àǹtí alágbájá náà ni kò sọ̀rọ̀, àbí?
Kí la tún fẹ́ wọ̀?
Wo jumpsuit la máa wọ̀. Bẹ́ẹ̀ ni.
Mi ò ní interest nínú jumpsuit.
Jumpsuit.
Ẹ àwọn up and down tó wà ń ta yẹn ń sìn àwọn èyí tó wà expensive tó make sense ni. Ẹ nà á lè wọ yẹn.
Rárá o, èmi rò pé bóyá ká wọ gown, àwọn very sexy gown tó máa wà okay.
Sherry, ẹ̀yin babes, ẹ jẹ́ kí n sọ nǹkan tèmi feel pé ká ṣe. Ẹ jẹ́ ká lọ ra material. Material tó fine gan. Ẹ mọ rá àwọn material tó ń ṣe ń sìn. Àwọn shine shine tó máa ń ní bling bling yẹn. Ká dazzle lọ sí party yẹn, kọ́ mọ̀ pé yes, àwọn girls kan wọlé dé.
Yes, Èmi
Ẹ understand? Ká wá gbé fún tailor kan tó máa bá wa gbé nice style. Tó máa gbé gbogbo shape wa jáde.
Gbàgbé ẹ̀rọ ìdílé wa.
Kọ́lọ̀ wo ni ká mú jẹun?
Ah, bling bling dá lóòótọ́.
Ẹ jẹ́ ká mú purple or pink.
Dìgbà tí mọ́mì wa tọ́ba tó bá wọ́n wà àti bùbá.
Gbàjáre ọ̀rẹ́ mi, gbàjáre. Ó make sense.
Ah, ìró àti bùbá ló máa padà rán tẹ̀lé ẹ.
Irú kẹ̀.
Ìró àti bùbá ló máa ránṣẹ́ mi mọ́ ni.
Ṣé bí mo ṣe rí èmi máa wọ̀rọ̀ àti bùbá?
Ìyá Jésù, ìró àti bùbá ni wàá máa lò.
Tó bá sí ìyẹn lẹ̀ ìgbà kan nìyẹn.
Wọ́n ṣe pẹ̀lẹ́.
Mo máa Johnson.
Ìró àti bùbá.
Ọmọ Kẹ́mi dáa. Kẹ́mi! Kẹ́mi!
Ma.
Ìwọ ọmọ yìí, ṣé o gbọ́ pé mo pè é látẹ̀kan ni? O fẹ́ kí voice mi á ní, kí ló ṣẹlẹ̀ gan-an?
Bí mo ṣe gbọ́ pé pèmí náà ni mò ń bọ̀ mà.
Ṣé mi ló ń bá sọ̀rọ̀ bẹ́yẹn? Drink tí mo ní kó fáwọn ọ̀rẹ́ mi kọ́ látàárọ̀. Kí ló ṣẹlẹ̀?
Mi ò gbọ́ pé ní kí n gbé drink wá.
Imagine! Ó gbọ́ pé ṣé ìfẹ́ ni irú ọmọ yìí? Wọ́n yóò kí ẹ gbọ́dọ̀ gbọ́dọ̀ wá fún mi. Ọmọ pàdé ìjọba ní ìlànà ẹ̀kọ́ sẹ́ẹ̀fù ní drink. Kò ní kọ́tì kankan at all. Ẹ̀rí bó ṣe ń ṣe. Nonsense.
Fèyí, you are too hot tempered. That is too much.
Jọ torí Ọlọ́run mi ò pé sọ̀rọ̀. Èwo ni pé kinní kan kinní kan. Báwo lọmọ yẹn ṣe máa disrespect mi bẹ́yẹn? Kó gbé drink wá fún yín látàárọ̀. Ó lọ ó lọ mo sọ pé òun ò gbọ́ nǹkan tí mò ń sọ. Very rude girl.
Ọmọ tó yẹ kó wọ́n sùn lé kó gbá mọ́ lórí kórìí ẹ̀ máa wẹ́jẹ̀ lẹ́yìn bíbí tó yẹ kó fẹ́ sọ di dìdìrín ni. Ṣé kò mọ̀ ọ̀dọ́ máa fọwọ́ ra lórí ló fẹ́ ni?
Bàjẹ́ gan ni o.
Fèyí, ọ̀nà ló jìn ẹrú mà ní bàbá.
Wọ́n gbẹ́ni sọ́jà rí ọ̀rọ̀ òṣì ló ń sọ, ọ̀rọ̀ rírùn ló ń sọ. Gbogbo ẹnu ẹ̀ báyìí bó ṣe sọ fún gbogbo ẹ̀ ó ń rùn sí mi, ó ń rùn báyìí ni.
Àbí ẹ̀yin náà wo bí tó ti ń
Kí ló ń sọ?
Èmi ṣáà mọ̀ pé bá a ṣe bẹ́rù làbọ̀ ọmọ kó ṣe jẹ́ yìí.
rùn wá.
Ẹ̀hẹ̀ àǹtí àpè ọ̀rọ̀ aṣọ tó fẹ́ wọ̀ ni kò bójútó, kó tó wọ yẹ́lò yẹ́lò.
Ó ṣe.
Ọmọ ẹlẹ́lẹ̀ tó gbọ́ tó gbá lórí ẹ̀. Sídíkì lẹ́yẹ̀ bàbá ṣé ìyá ẹ̀gbọ́n nǹkan tó ń sọ ni.
44 minus 4.
40.
Yóò gbọ́ ni ẹni tí ò rí mi.
Kò rí nǹkan kan.
Àwọn ò rí ìyá ẹ̀gan nìyẹn o, tí ò wojú mi.
Àbí yóò dáyọ̀ ọmọ ni.
Ọmọ àìsẹ́ síléèdì títí Kúdí Tóyìn.
Pa wọ́n, pa wọ́n, pa wọ́n, pa wọ́n.
Yóò gbọ́ bó ṣe rìn gèbí bẹ́ẹ̀lì.
Táyé máa sàn kan mọ́ yẹ ẹ lórí. Irọ́ ni àbọ̀ ọjà bílẹ̀ ọ̀gbẹ́ni padà àbí tó gbọ́n nǹkan tí bàbá ọjà fẹ́ sọ ni. Bàbá ọjà fẹ́ ṣe mẹ́ta wàsó eégún òkú. Ládùúgbò wa ọ̀gbẹ́ni gbọ́.
Kẹ́mi sọ́lá bá mi ṣe Kẹ́mi sọ́lá mọ̀ rẹ̀.
Kẹ́misọ́lá, Kẹ́misọ́lá lẹ fẹ́ mọ pẹ̀lú ọ̀hún. Ẹ̀yàn tí mo ti ránṣẹ́ for the past 5 hours, good 5 hours, kókò lọ sí junction bẹ́ẹ̀ ni, yóò sì dé. Máa ní látàárọ̀, Kẹ́misọ́lá ti rìn ìyà. Ó ló fi náà bẹ́ẹ̀ lè ìfẹ́ lọ́wọ́ máa mi mọ́ ọ. Ó ló jẹ́ ìgbà tí mo ṣe máa ń rìn fún ìkiri nìyẹn. I don't understand that.
Anyway, tó bá ti wọlé báyìí, sọ fún pé wọ́n ní ìwé.
Ó wá bá yín. Ó wá lọ àmì ó wá lọ sí i. Àtọ̀pẹ́ náà nínú ìyá wọn kan wá bá wọn nìyẹn. Ẹjọ́ kí ló fẹ́ lọ bá wọn, kí ló fẹ́ bá wọn sọ? Nínú ọ̀bẹ̀rẹ̀ kan bá wí. Àwọn ti fẹ́ kọ̀ sí. Kí àwọn ọmọ kan tó gbé fún mi kí wọ́n bá wọn nìyẹn.
Ah, kí ló ṣẹlẹ̀? Báwo lẹ́yìn gbẹ́lẹ̀ fẹ́ dàn fún sọ bẹ́ẹ̀? Kí lẹ fẹ́?
Má bínú máa dà. Ní last week mo wá ibà, mo rí vacancy ní olówó ní ìdìbò ìtìmá. Mo wá kọjá mi sì mi rí nǹkan bẹ̀. And I'm thinking bí àwọn ti gbé wọlé jẹ́ kí n máa kàn pé bóyá àwọn tí ìsìnkà yìí.
Tẹ̀sí rí pé ká sí bẹ́ẹ̀ mo yá àti gbà ní.
Ok, ó dà máa.
Ṣẹ́yìn nìkan lẹ wáṣẹ́?
Rárá o, mo wá ṣiṣẹ́ nìyẹn.
Ẹ̀ẹ́dẹ̀ ṣọ́ọ̀pù ẹ̀yìn lẹ wáṣẹ́.
Àkókò ni mo fẹ́ ṣiṣẹ́ ẹkọ́nọ́mì Nàìjíríà ni. Àmì ìwọ̀n tó ń ta bọ́sọ̀ pé graduate mọ́ kọ́nà ń ṣàánú wa lórílẹ̀‐èdè yìí. Rárá, mo fẹ́ ṣiṣẹ́, mo ní ìṣẹ́ ni.
Bá tẹ̀lé fi ṣí géètì báyìí.
Máàdàm, mo ní ẹgbẹ́ láti ṣí gate, ṣé ká síwájú ká sún sẹ́yìn kọ́nà lè ṣàyè tàwa náà síwájú, mo lọ́wọ́ láti ṣe.
Ó dà ẹni ní Saturday tó bá ti di Monday kẹ́ padà wá.
Torí ọjọ́ mọ̀ ẹ sì sọ price ẹ̀ máa fún mi àbí máa pọ̀ ìṣẹ́ ìfún mi.
Ẹ ẹgbẹ́ tí àti fún iṣẹ́ gan, ó ti béèrè price. Price kan ó lè wá fún gbogbo ilé ìwé tó bá fẹ́ ṣiṣẹ́ padà wá mọ́ni tó bá lè níṣẹ́ ṣe má jẹ́ rí ẹni mọ́.
Yéè! Ah! Kí ló dé tí màdàmú wa kọ abẹ́ ajé lẹ́kùn? Abẹ́ ìmọ̀ ṣe wá bọ́ ọ̀rọ̀ Jésù yẹn ní kọ́ ọ̀rọ̀ ìgbàgbé láì ṣe kó ti kú. Tẹ́ ẹ bá kó èmi kọ́kọ́ ìpàdé ẹni màdàmú èmi kan ìgbádùn àwọn ọkọ̀ sọ́nà bí mi máa wà sí. Ìwọ abẹ́rẹ́ ló máa gbọ́dọ̀ bí ìfẹ́ ṣe by fire by force. Máa bẹ́ ní ẹgbẹ́ ní ẹ máa já pààrà ní ògbọ́n kankan. Nẹ́tíwọ̀kì ní sínú ayé ẹ̀ mọ́. Èmi ló máa gì.
Eléyìí ò fine jù jẹ́lọ́sí jẹ́lọ́sí. Ìwọ wá fine tó. Ìwọ fine tó.
Ṣé ọmọ?
Mo wá ọmọ mi ò. Ọkọ ẹ̀jẹ̀ gbòòrò àwọn náà. Jẹ́ egun jẹ.
Wọ́n níta ló fún ẹ lóyún. Àbójútó ìlú ìlú ẹ̀. Ayé yìí ló bá mi. Bí mo ṣe ti rí ẹ báyìí, mo ti mọ̀ pé ó wà lára. Ẹ tó bá fún ẹ lóyún ni kò jẹ́wọ́ fún mi o. Ta ló tó fún ẹ lóyún? Mo ní ta ló lóyún fún? Ó lè fẹ́ tó lóyún fún. Olóyún àbọ̀ lòún. Olóyún. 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 Olóyún.
Kò bá má jẹ́wọ́, honestly, kò yẹ kó jẹ́wọ́. Èèyàn máa ń rántí ọmọ ẹni tó ń ṣe ni. Wàá ronú gbogbo ìyà tó ti jẹ, wàá ronú gbogbo nǹkan tó ti pass through, wàá ronú gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sí ẹ. Kò yẹ kó jẹ́ pé rùsìn yìí ló máa lọ lóyún. Kí wàá nìkan tó fẹ́ ṣe ní ìsìn báyìí?
Àǹtí ẹ̀ wò, èmi fúnra mi ò understand. Mi ò, I don't know the way forward. Mi ò mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe.
You don't know the way forward. Ó mọ nǹkan tó fẹ́ ṣe. Anyway, a máa mọ nǹkan tá a máa ṣe sí. Jẹ́ kí n sọ ìṣíwájú tó. Má sunkún, onídàá ti sunkún, Ọlọ́run máa gbàkóso.
Nígbà wo bẹ̀rẹ̀ ẹjọ́ ìgbà tó fi káàkiri ṣe wọ́n ń rojọ́ fáwọn àwọn lébọ̀ yìí? Ẹ́ olùdíje lọ́jọ́ ìyá. Ẹ ó dá kó bíbí fún mi. Ìsọ́ ló yẹ kó lókùn rẹ̀ kó fi dúpẹ́ ohun tó ń ṣe fún ẹ.
Ẹjọ́ kẹ̀.
Mọ́mì, mi ò rojọ́ yín fún anybody ma.
Ó bẹ̀ olùjọ́ olùjọ́ omi sú mi o, omi sú mi o, orí ìgbésẹ̀ mi ìwé mi wípé báwa sẹ́ni tó fẹ́ lórí ọ̀jáde ní ilé mi. Wọ́n jáde pọ̀ nínú ilé tó bá sọ ẹni tó fún ẹ lówó, ó wá jáde nínú ilé mi.
Mọ́mì, kì í ṣe pé mi ò fẹ́ sọ ẹni tó fún mi lóyún tàbí pé mi ò mọ ẹni tó fún mi lóyún. Ṣùgbọ́n tí mo bá sọ, ó máa yà mí lẹ́nu mọ̀.
Kí ló wáyà nílẹ̀ ló kí ló lóyún? Wọ́n wá jẹ̀ wọ́n láwùjọ ló fún ẹ lóyún. Àdúgbò ní ìwé fún ẹ lóyún. Ẹnì kí ló wáyà nílẹ̀ nínú ẹ? Kí ló dúró rí? Kí ló ṣẹlẹ̀ rí? Kì í ṣe pé ọkọ̀ jẹ́ ní tó wà lórí lọ. Ṣùgbọ́n kí má bẹ̀rẹ̀ tó wà lórí nínú lọ́wọ́lọ́wọ́ ọ̀dọ̀dọ̀ tí tó wà. Tájọ́ ń tó tájọ́ ń kù. Ah, no, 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 no. I can't.
Mọ́mì, Uncle Ṣẹ́gun ló fún mi lóyún.
Ṣẹ́gun.
Impossible.
Ó possible.
Tí mo bá fẹ́ báyàn ṣeré ọ̀ bóyá mo fẹ́ fẹ́ yàn àbí mo fẹ́ máa bóbìnrin rìn, ṣé o Kẹ́misọ́lá yẹn?
Lọ́tọ́rí Ọlọ́run, ṣé ó kéré kò mọ ẹni tó fún un lóyún? Ṣó kéré jẹni tó lè dárúkọ pé lágbájá báyìí ló fún un lóyún? Ọ̀rẹ́ lòmí bẹ̀ tí ò sọ tó sọ wípé ìwọ Ṣẹ́gun ló fún un lóyún.
See, Mom, you have to believe. I'm your son. Kẹ́misọ́lá, my mom, please, you have to stop this. Eh? Kẹ́misọ́lá kéré sí mi gan. Kẹ́misọ́lá kéré sí mi, mom, mom.
Èmi ò lè bìlíìfù rẹ̀ láyéláyé. Olóògùn yóò fẹ́ parọ́. Kò ní parọ́, ohun tó ṣẹlẹ̀ gangan ló sọ yìí.
See, Mom, ẹ try láti bí léèrè. Èmi àti yẹn, ọmọ tí ò níran yẹn, irú Kẹ́misọ́lá pẹ̀lú ẹ̀.
Don't say that. Level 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 wo ló ń pariwo? Level kí ni? Kí ni level ẹ̀? Ojú báyìí lọ ni.
Mom, you just have to believe me. Please, I have something to do, Mom. Please, Mom. Please, Mom. I know nothing about her. She an actor.
Pẹ̀lẹ́ Kẹ́misọ́lá. Báwo ni? Ah, jókòó, jókòó. Jókòó sẹ́ẹ̀. Mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Nípa ẹ̀yìn ó ṣáà ti jẹun. Kẹ́mi, ṣòro lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo ti ń ro gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilé, especially láàárín èmi àti ẹ̀. Because mo rò pé obìnrin lèmi àti ẹ̀, ó yẹ ká jọ máa ṣeré, ká jọ máa gist, ó understand. But mo rí pé àárín yẹn ò kò dán mọ́rán, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. And meanwhile, mo mọ̀ pé nínú mind ẹ̀ ó máa máa wò pé bóyá mi ò like ẹ̀ ni. Kò dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, kó ṣe pé mi ì like ẹ̀. Mo kàn ń bẹ́ ẹ wí náà ni. Pé Kẹ́mi ṣe báyìí, má ṣe báyìí, ṣe báyìí, má ṣe báyìí. Torí mo nífẹ̀ẹ́ ni o. Ká ní pé mi ò nífẹ̀ẹ́ mi tẹ̀ ní máa correct ẹ̀ at all. Tí èèyàn bá nífẹ̀ẹ́ sí lèèyàn máa ń correct. You understand? But mo mọ̀ pé bí mo ṣe ṣe kò dáa. Mo ti ṣe the wrong way. Ni mo ṣe ní kí n wá bẹ̀ ẹ́.
No, ma, mi ò bínú sí yín.
Má bínú sí mi jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣorí má rò bí mi ò nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́ gan ni o. Má bínú ṣùgbọ́n. Henceforth, mo máa mọ bí mo ṣe máa correct, mo máa mọ bí mo ṣe máa bẹ́ẹ̀ sọ. You understand? Obìnrin lèmi àti ẹ̀, ó yẹ kí ni wọ́n jọ máa wà kájọ máa ṣe kájọ máa tó sí láàárín ilé kó yẹ ká máa jà. Ṣó yẹ ẹ bẹ́yẹn? Ṣó ti tán nínú ẹ̀? Ṣó dẹ̀ wá rí? Ká má fi eléyìí tó wà important sílẹ̀. Ṣó rí oyún tó wà nínú ẹ̀? Mo ṣe pé bí kò wá láti gbà, bó ó mọ bí nǹkan ṣe rí. A lè dédé accept bẹ́yẹn because we didn't see it coming. You understand? So ó normal fún wa láti kọ́kọ́ rò pé àkíní kan tó tún ti realize oyún wa ni o, àbúrò mi ló lóyún náà yìí. So kò síbi tá a fẹ́ tiẹ̀ sí, a máa gbà náà ni, a dẹ̀ ti gbà, ó ti gbà ìtọ́wọ́ tẹsẹ̀. Kò sí nǹkan tó bá need tí mi ní ṣe fún ọ nínú ilé. Just name it, anything at all. I will do it for you. Mo lè máa tọ́jú ẹ̀ dáadáa. Láti sìn lọ, láti èmi lọ, everything máa yàtọ̀.
Tán, ẹ̀ṣẹ̀ mi.
Kí wọ́n lè mọ̀ pé ó ti tán nínú ẹ̀ o. Drink yẹn mo ń lọ lọ́wọ́ ni. Ordinary soft drink ló wà níbẹ̀. Sàn, ẹ̀yà.
Share my drink. Báwo ló ṣe fẹ́ kí n mọ̀ pé ó ti tán rẹ̀ tó bá lè share drink pẹ̀lú mi?
Kí n mọ drink tẹ̀sí mi.
Máa kí ló wà ń bẹ́ẹ̀? Ṣórí, you have to share my drink. Tó bá fẹ́ kí n mọ̀ pé o ti dáríjì mi, o ti tán nínú ẹ̀, share a drink with me now.
Mo dáhùn kí lè ṣẹ́gun kí ló jẹ́ lọ. Ṣé kò sọ mi lórí ẹni tí èmi lọ́dọ̀ ní àwọn ìlú wéèrà? Wọ́n lè lọ́wọ́ alága àwọn ẹgbẹ́ wọ́n lè wọ́n lè fẹ́ parí lọ́wọ́. Mo ṣe ẹni mo fẹ́ parí lọ́wọ́. Mo fẹ́ parí lọ́wọ́, mo fẹ́ parí lọ́wọ́. Èyí tó fi ń gbé yìí, ó yẹ ẹ lọ́wọ́ ṣé ẹ máa tútù? Èmi gbọ́dọ̀ ju ọ̀rọ̀.
Your story is such a pathetic one. Ah, at this age of yours, you're too young to experience all of those sufferings. However, particularly for myself, because tí mo ṣe bá ẹ ní Ọlọ́run pé kò ní jù báyìí lọ. And I'm happy that you're recovering very well. Kenny, I can assure you, torí mo mọ̀ pé kò níbi tó fẹ́ lọ báyìí sí, right? Mo ti decide pé I will accommodate you. Wà á bẹ̀rẹ̀ sí láti sí from up just so that at the time, after a while, manage well, yes, we share something. But for now, I am ready to kick up your responsibility. It's working, everything's going to be fine. Okay. That's wonderful. Everything's good.
Hello. Good what? Like, who are you? What are you doing here? Explain what? That's all. Kò sí problem.
Yeah?
So just one. Can you please explain this to me? Like, week. Oh, say gbóbìnrin mi wálé. Oh, so gbóbìnrin wálé nìkan. She's pregnant.
Stop! Why are you harassing her now? Kí ló ṣe now? What's wrong with you? You're not asking questions. When you ask questions, I'll let you know.
Are you telling me to calm down?
Yes, calm down. Oh, question now.
Calm? She's pregnant.
You stop harassing. Stop. Kí ló ṣe now?
Just 1 week. I need this one misunderstanding for one week. Oh, gbóbìnrin mi wálé. She's even pregnant.
Leave her alone. Please, can you just leave her alone?
Leave who? Leave who? She's pregnant. You.
Show my phone
No, what's the problem?
And are you going to listen to me?
What's the problem? Just continue. What's the problem?
Sorry, okay? Wọ́n sọ fún mi, wọ́n sọ fún mi pé girlfriend mi alára àdúgbò náà ni farabalẹ̀ pọ̀. Lára àwọn tí wọ́n sọ ẹ̀ sí ìjà rí tí ìdí ṣé kò kọ́ mi ṣá.
Tó bá ṣe mọ́, mo wọ́n.
Well, sorry, I will try my
Èmi mo gbà iṣẹ́ ìgbà tó fẹ́ pàṣẹ bóyá ṣe lélẹ̀ tó ń gbọ́ tó ń gbọ́ tó ń gbọ́ mo wá gbà iṣẹ́ wá ọ̀tẹ̀ ìgbẹ́rù àbí ọ̀tẹ̀ ìgbẹ́rù mi àbí ọ̀gá ẹ̀ ó gbé obìnrin sínú ilé kan tó kọ̀ gbé alárí obìnrin o, obìnrin tó ti lóyún tí kò ẹ̀ ti ga ọlọ́gbẹ́ sílẹ̀ one week lèmi àti ẹ̀fìn ní ìsọ̀sá ni o, one week pé láti mo rí bẹ́ẹ̀ náà, mo rí ìgbà tí mo ti wà lẹ́nu géètì yẹn tí mo hàn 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 instead of you to open the gate for me, ọ̀ ní open gate yẹn. Ìgbà tí mo tó bọ́lẹ̀ ní mo jẹ tí mo gbẹ́lẹ̀kùn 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 ìgbà ló tó ṣe kò sí problem.
Orin pàṣọ ni ó ní mo sì lẹ́yìn tó gbé màálù tó gbé gojú wíńdò láláì kọ́ ọmọ ọ̀dọ́ ọgọ́ ògbé mi kò sí bẹ́ẹ̀ sí olúlé wa kò sẹ́yẹ ń bẹ̀ bóyá ojú yín tẹ wáìpà bí àrùn ojú yẹn ẹ̀yọ́ dáadáa lẹ̀ fi rí tẹ̀kùn tí wọ́n bá ti gbé wáìpà láì láìsí pé inú òjò ló ọ̀kadà tẹ̀sí sí báyìí lásán ó lè ṣe pé ọ̀kadà virus ló bọ́ sínú ẹyin yín láìsí lóògùn kòrónà o ẹ̀ lè rẹ́ jíìpù virus sẹ́yìn bó ṣe wà kò sẹ́yìn kan ló lè ṣe ti gbọ́ mádà.
Ojú ẹ̀kọ́ ṣo ti gbọ́.
Ṣé ẹ fẹ́ bọ́
Ẹjú ẹ̀kọ́ rárá mi ò bọ́ta, mo fẹ́ sùn síbí. Ibi ìbẹ̀rẹ̀ ni mo fẹ́ sùn síbí.
Ẹ̀sẹ̀ bá yín gbé ṣé ẹ gbé yín wá.
Ẹ̀ bá mi ṣe kẹ́sì kẹ́rẹ́ àbí tí bá dé gan. Kò sí wàhálà máa wọ̀.
Ọyẹ wa fọ́ kàn mí lẹ́yìn ẹ̀fọ́ ọ̀rọ̀ mi yìí ẹ̀fọ́ ọ̀rọ̀ mi yìí.
Ẹ̀ ìdí ẹ̀.
Ẹ̀rọ má dà ẹ̀rọ mọ́jọ orí Èèyàn jábọ́ ká yọ mọ́ ìlú ẹ rọra o. Àwọn ti pa máa dàmú.
Orí jákàjàká onírànú.
Ẹ rọra o. Tí báyìí kọ́ gàgán ti sì dànù. Wọ́n lọ fẹ́ yàgbó nǹkan tí ń ṣe fíìmù àjẹsí ọ̀sán màdàmú lọ. Irun orí màdàmú gẹ́gẹ́ bí irun orí wèrè. Orí màdàmú bá síbáyé lórí màdàmú. Wọ́n á ṣèrò pé òun ló ń gbà mí sí wàá jọ́ lọ́hùn. Bọ́ àbàrọ̀ jọ́ lọ́hùn nípa náà lé yìí. Nìkíni ìyí ti bọ́dà ayé mọ́tò ti tọ̀hún mọ́. Ṣé wà pa?
Oh, ó wà ókè. Mo ní kí wọ́n béèrè pé iṣẹ́ ti jẹun.
Wẹ́rẹ́ bà.
Bẹ́ẹ̀ bàbá.
Mo ní sí màdàmú bẹ̀rẹ̀ sí ní pariwo. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pé bó ṣe máa ń ṣe bí ẹni tán fún lẹ́pẹ́ alájọbí nù. Màdàmú máa tún wọn rán kiri ilé ìsìn bí ègbò ni. Kò sí tẹ́ bá ti ní báyìí tẹ́ bá ti lè wọ́ṣọ òdò ní ẹ̀rùn wọn ní pírọ́blẹ́mù ni. Bó lè yóò ṣe máa wọṣọ láìsí kí wọ́n fẹ́ lọ gbá bọ́ọ̀lù. Wọ́n sá máa dì kàkà dì kùkù jó ni. Wọ́n yẹ fáyọjọ́ ṣàyẹ̀dọ̀ sùpà sọ bẹ́ẹ̀ pé àwọn kára tẹ́ máa dì kàkà dì kùkù ńgbà wọn bá wọn yóò jó ni. Sùúrù ìpọ̀ jù. Àfi sí sùúrù ọ̀bà ní tó ẹ wá kún sùúrù kí wọ́n fi sùúrù tẹ lọ́rùn lágbára Ọlọ́run ilé ẹ̀bùn orí tó ní bẹ́ẹ̀ ẹ ti dìbò ẹ ti wọlé nọ́mbà wà ní.
Tí mi ò bá ní sọ̀rọ̀, kí ni mo fẹ́ ṣe? Ilé ni ilé mi. Àti pé obìnrin ni wọ́n, kò dẹ̀ sẹ́ni tó máa gbé gorí ẹṣin tí ò ní sọ̀tà fún mi.
Ẹ mọ̀ pé ìrìn wọn ọ̀dà rí olówó wájọ lójú ẹ pé bóòlù ẹ̀sìn sí tálákà tẹ bá wọn máa san fọnrán káàkiri tèmi ẹ sáwà sùúrù kùsùn ilé ẹ̀sìn borí wọn lágbára Ọlọ́run ẹ rọra mọ̀ ẹ o.
Ṣé ẹlẹgbẹ́ ara yín tó ń jẹ yín?
Àmàlà yóò ti bàbá ọlọ́bẹ̀ ẹ má ẹ múra yín tó dáa ayé wọn sọ̀jọ̀ ní ẹ̀rù wọ́n ní kàkà ní kùkìlì bí orin sàyẹ̀lò fún wa.
Kò sí wàhálà ẹ
Ọba aláàánú tà náà lé wọn àwọn sọ̀jọ̀ ní ẹ̀rù lóòrùn burúkú kí ọmọ wọn sọ kárígáwò. Ajé àbọ̀lọ́kọ̀.
Go on.
Sir, mo rò pé báyìí pé ọ̀rọ̀ mi ló ń dájà sílẹ̀ láàárín ìyá àti ìyàwó yín. Because mo rí pé àtọjọ́ tó ti wá tó ti bá mi nínú ilé yìí, inú ẹ̀yin fúnra yín ò dùn. Mi ò rẹ̀ sí padà rí kán wá sílé mọ́. Ìrọ̀rùn gidi ni ìrọ̀rùn ẹyẹ. Ẹ̀yin náà ti try fún mi. At least ẹ mọ ẹgbẹ́ ẹ̀mọ ẹyẹ tó fún mi ẹ̀mí tó bí mi. Ẹ dẹ̀ gbé mi wá sílé. Láti gbà yẹn, ẹ dẹ̀ mú mi gẹ́gẹ́ bí àbúrò. So mo rò pé kí n má fi ọ̀rọ̀ gbèsè ayé mi dálé yín. So bóyá kí n máa lọ.
Kẹ́misọ́lá, mi ò blame ẹ mọ́. Bó ṣe yí ẹ sí ló ṣe ń sọ̀rọ̀. Point of correction. O ò dá wàhálà kankan lẹ́sàárẹ̀ mi àti no problem. Dámì ìfara ló kàn jẹ́ oní wàhálà. Ìfara ló kàn jẹ́ oníjàgídíjàkan jà. And we all know that already. So kò ní lè fi àgbà interrogate ẹ̀. You understand? As a matter of truth, nǹkan tí mo ń rò kò papọ̀ mọ́ nǹkan tí ìwọ feel pé mo rò. Very, very far from it. You understand? So do not bother yourself. I'll be fine.
Tó bá jẹ́ pé bọ́rọ̀ ṣe rí náà nìyẹn, mo rò pé ìrònú kọ́ ni solution. Ó yẹ ká máa bá wọn sọ̀rọ̀ ni. Wọ́n lè change.
Wait, you crack me up, really? Really? You're joking, right? No, mama. Damn me. Don't bother her. It's a no bother. Don't even bother yourself because kò bá dá mi sọ̀rọ̀ láti ní dọ́là.
Nǹkan tó bá máa ṣe ló máa ṣe. And besides, ṣùgbọ́n ìgbà tí mi fi dáàbò jókòó tí mo ti bá sọ̀rọ̀ pé nǹkan tó ń ṣe yóò dáa, kò pé ó lè tí ojú ọkọ̀ síta, ó lè ṣe lè. Dámì tó jẹ́ pé ọdún schoolmate mi tí a kàn pàdé ní restaurant sí ẹ̀rí mi, out of excitement she jumped on me. Ó lù tó ya aṣọ mọ́ lára ni. I'm telling you. So, mélòó mélòó rẹ̀ sọ I mean, sometimes I just marry obìnrin mi ò ní lè kí wọn properly wọ́n bá àtẹ̀jọ́ rẹ̀. It's crazy just because of her. Fine, má bọ́dà rẹ̀ bóyá pé ẹ fẹ́ bá dá lẹ́sàn án.
Nínú ìjì ayé, bàbá gbé mi ró. Láti ọ̀nà gbogbo dí, bàbá fagbára rẹ̀ dì mí mú. Nínú ìjì ayé, bàbá gbé mi ró. Láti ọ̀nà
Wọ́n ló máa ṣe lálàá ìdí ìyàtí ṣé wá rántí ìkó báyìí. Kí ló ń ṣẹlẹ̀ kankan náà? Kí ló ń ṣẹlẹ̀? Because kò yé mi. Kí ìyá máa lálàá, kọ́mọ náà máa lálàá, wọ́n dẹ̀ máa rántí gbà tán bá jí. Ṣé kìí ṣe pé nǹkan fẹ́ ṣẹlẹ̀ sí wa báyìí? Kó má bàa ṣẹlẹ̀ ọ̀rọ̀ ní ìlú wa ẹ̀kọ́. Àgbègbè tẹ̀lé mi, olóòtú wa pọ̀ jù, kò ṣeé dúró wò mí. Wọ́n lọ bí fọ́ọ̀mù ọ̀rọ̀ bí fọ́ọ̀mù.
wá Kẹ́mi sọ́lá. Nínú ìjì ayé, bàbá gbé mi ró. Láti ọ̀nà gbogbo dí.
Am I dreaming of something? Ìwọ wà remorseful. Damilola on your knees. Begging. I don't. Ó ní ìyá mi lẹ́nu. Ah. Hey, ìwọ iná ọmọ ẹ̀ rárá. I mean, what? Ta ló ṣe wàásù fún ẹ? Ta ló? I mean, this is because I don't know. Bí ní ìṣe bíbí àlá ni.
Kò ní kankan. I'm sorry. That's all I can say. I'm sorry. I'm very sorry. Just I promise. Mo máa change. What is change?
Obviously, this is a changed act, but I mean, ọkọ mi sọ fún mi pé bóyá kó má bàjẹ́ bóyá pé nǹkan mi wà ń bẹ̀, because I mean, I will in my wildest dream tó bá sọ fún mi pé o lè ever wà apologetic about anything or sorry about anything, I wouldn't believe it.
Akẹ́mi, ọkọ mi, mo fẹ́ bá yín sọ̀rọ̀ kí má bínú kí mo yọjú sí nǹkan tó kàn mí. Ẹ̀yin pẹ̀lú bí madam ṣe ń kan alójoojúmọ́ yẹn, pẹ̀lú condition tẹ́yìn náà dẹ̀ wà, ẹ ní láti máa ronú for now. Ṣé mo tó bá ronú, ó tún lè develop anything sínú yín pẹ̀lú condition yín. Ẹ mọ ọdún wọn fẹ́ kí n ṣe ìrànlọ́wọ́ ẹyọ kan ni. Fẹ́ kẹ́ bá mi pe madam, kẹ́ bá mi bá wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí obìnrin sóbìnrin. Ṣé mo ọ̀rọ̀ tí ń tún máa wọ̀ wọ́n létí? Gbogbo bọ́n ṣe ń jágbe, pariwo, kóra, gbogbo yẹn ó máa kúrò ń bẹ̀ lọ́wọ́ kan ni. Ẹ gẹ́ẹ̀tì mi, àbí báwo lẹ ṣe feel mi? Madam.
Sister Dami, ṣẹ́rí ẹ kàn ń wò pé bóyá mò ń poke nose àbí pé mò ń dá sí nǹkan tí yóò kàn mí. Ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ yẹn, mi ò lè rí ọ̀nà ńlẹ̀ kí n máa tì yín sínú igbó. Obìnrin ni yín, obìnrin lèmi náà. Tí n bá rí tẹ́ ń ṣe nǹkan tí ò dá, ó yẹ kí n jẹ́ kẹ́ ẹ mọ̀. And as a matter of fact, this guy loves you. As in, mi ì mọ nǹkan tí mo tún lè fi describe ìfẹ́ yẹn. Wọ́n nífẹ̀ẹ́ yín débi pé ṣé mo pé mi àti wọn lájọ wà nílé. Ọ̀rọ̀ yín náà máa ń sọ all the time. Bẹ́ẹ̀ ṣe ń ṣe sí wọn yìí kò dáa tó. And ẹ má jẹ́ kí n tàn yín. Ṣé mọ̀ pé àwọn obìnrin tó wà ń tàn sìn wọ́n pọ̀ jọkùnrin lọ. So tẹ́yìn bá ti rí tiyín, á better kẹ́ hold wọn. Hold on to him. Kí ẹ má jẹ́ kán lọ else àwọn obìnrin tó wà ń tàn sìn kíkẹ́ kúrò ń bẹ káwọn ráyè wọlé ló ń ṣe wọ́n. So ẹ I don't know mi mọ̀ mo ṣe fẹ́ bá yín sọ, but please, please.
Ṣé nǹkan tí mò ń ṣe ṣé kò dáa?
Kò dáa, kò dáa.
Ká má parọ́ fún wọn, kò dáa.
Mo really appreciate and I promise to change. I may change to good. Yeah, it's a promise. All right, thank you. I'll rí yín later.
Alright, that's
Thank you. All right.
Yorùbá ní tí ẹlẹ́jọ́ bá ti mẹjọ́ ẹ̀ lẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Àwọn náà ti realize àwọn mistake wọn. Wọ́n dẹ̀ ti ready láti change. So, ẹ jọ̀ọ́, ẹ bá mi dáríjì.
See, you got that. Hey, we are not at all. Ah. Ọlọ́run yẹn fa ìsàlẹ̀.
Ọlọ́run rẹ̀ sí ọjọ́ tí n bá sùn báyìí, mo máa lálàá burúkú ni. Àlá tí bá wá láì mi ò ní rántí ẹ̀. Ọmọ mi yìí náà tóun náà bá jí á lóun lálàá, òun ò rántí ẹ̀. Ṣùgbọ́n gbogbo ọjọ́ tá a bá ti lálàá yẹn báyìí, àbúrò máa ń ṣẹlẹ̀ ṣáá nígbà tó bá jí. Ìyẹn mo ṣe wá wò wípé mi ò lókè mi lẹ́yìn ọ̀run tó kọjá ẹ̀yìn àáfàá, àfi kẹjọ kẹgbà mi. Èèyàn kì í lẹ́nu ní mọ̀sùn kúrò kíkọ. Ẹ mọ̀ pé lẹ́yìn Ọlọ́run èyí ló tún kọ̀ pẹ̀lú mi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ gbà mí. Mi ò rí rí ẹ̀rí o. Kó dẹ̀ máa rántí tó bá jí sáyé, káàbùrú dẹ̀ máa ṣẹlẹ̀.
إن الحمد لله نعمده ونستعينه ونستغفره وأعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. Ìyá wa, ṣe rí gẹ́gẹ́ bí ànábì ti kọ́ wa, ó jẹ́ ká mọ̀ yìí pé mẹ́ta ni àlá èyí tọ́mọ èdè ènìyàn máa ń lá sí rẹ̀ ní a fi pé ohun téèyàn bá rò sùn ilé èèyàn máa fi lálàá. Àláàrí ilé tí wá látọ̀dọ̀ Allah ọba adẹ́dà, àti àlá burúkú èyí tó jẹ́ pé ṣàìtọ́n àti àwọn ọmọ ogun ẹ̀ àtọ̀dọ̀ wọn ní tí máa wá. Ṣe wá rí ànábì tó jẹ́ oyé wa yí pé ìdá kan nínú ìdá 54 mùjísà tọ́lọ́mọ fi hàn àwọn òjíṣẹ́ rẹ̀ wọn ni àlá jẹ́. Béèyàn bá wá ṣe wá jẹ́ olóòótọ́ mọ́ ni làlá rẹ̀ ó sì máa ṣẹlẹ̀ mọ́. Pabambarí ẹ̀ wá ni pé kéèyàn lálàá kó má lè rọ́ ohun tí Ọlọ́run fi hàn àbí ohun tó rí látọ̀dọ̀ àwọn ṣàìtọ́n nígbà tó jí sílé ayé, ohun tó burú ni ò yá wa. Kò sí ogun náà bó ṣe wò ó le tó tádùá ò ní sẹ́. Ẹ má bínú o, ìrìn yín ọ̀kẹ́ kan torí ọ̀rọ̀ tẹ́ sọ kalẹ̀ nísìnyí, màá ṣẹ̀ṣẹ̀ wọ ilé àdúrà tì ní pẹ̀lú àwọn ìgbìyànjú pẹ́pẹ̀pẹ́ tí n bá ṣe. Mo sì mọ̀ pé Ọlọ́run azza wa jalla, Ọlọ́run á fún wa ní ìtọ́sọ́nà lórí ẹ̀. Ọba fi mọ̀ Ọlọ́run, Ọlọ́run á fún wa ní ọ̀nà tá a gbà tá a fi jẹrí ọ̀tá tí àlá tẹ́ ẹ lá tí ò fi ní jẹ́ okùnfà ohun burúkú sínú ìgbésí ayé yín.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Olúwa máa wà pẹ̀lú yín, máa fún mi ṣe. Ẹ ṣáà máa gbàgbé.
Yeah, come on, guys. Come in.
Nínú ìjì ayé.
Kẹ́misọ́lá. Máa bọ́ àmọ́ pé ibo là ń mú ẹ̀ bọ̀, ibo là ń mú ẹ̀. And ìgbà sáré pé bíbá yìí pé ó dry. Basically, myself and her àjọ fi orí kọrí. Because a kàn wọ́n pé tí èèyàn bá ṣe nǹkan fún ọjọ́ tó tẹ́ni yẹn ṣe, tí ó máa quantify ẹ̀ sówó, it's of no match, kò lè match ara wọn. As a matter of fact, yeah, ìgbà tí màá gba ibi báyìí, ẹni tó ní ibi báyìí ó travel out of the country, so fi gbogbo furniture rẹ̀ lọ. So mo wá decide pé kí n má ti sáré change our furniture yẹn. Let me wait Choice, I mean, choice of furniture tó bá fẹ́ náà, a máa change it tó bá fẹ́. Tó bá dẹ̀ fẹ́ pé ọ̀nà tó bá bímọ ni, a tó change it. Whatever you want in this apartment, just for it to look good enough for you, you do it.
As in, èmi mo nílé.
Oh my God! Sorry.
You can actually look around. As a matter of fact, you know what I you know what I love you. You know, kitchen is so big and cheers. You want to check it out?
Yes, yes.
You do.
Nínú ìjì ayé.
Hello, mommy.
Bàbá.
Ta ló ń sọ̀rọ̀? What? Ah, ọjà dànù. Kí ló, báwo ló ṣe ṣẹlẹ̀? Ẹ mọ́mì wá dà báyìí. Ẹ ok, máa pè yín, máa pè yín jọ. Ah, Ṣẹ́gun.
Tẹ́ ẹ̀rọ ẹ̀sìn kankan ẹ̀sìn ká máa bọ̀ kí ló mú yín tẹ́ ẹ̀rọ mú? Kò sí nǹkan kan lórí tẹ́ wá bọ́ta nínú mọ́tò tẹ́ ẹ̀rọ mú.
Ẹ máa bọ̀. I don't know. I'm not just alright. Ẹ máa bọ̀.
Kí ló ṣe? Kí ló ṣe? Inú. Kí ló ṣe? Nígbà wo? Ok, báwo làwọn ọmọ wa? Ìwà. Pẹ̀lẹ́ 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 bí pẹ̀lẹ́ pẹ̀lẹ́
Èmi.
pẹ̀lẹ́ pẹ̀lẹ́ kọ̀mọ́lẹ̀ kọ̀mọ́lẹ̀ ẹ̀. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Èmi àti mọ́mì ló yẹ ká wá àfà, but wọ́n engage in some activities tí ó dẹ̀ jẹ́ pé wọ́n ní time fáwọn ìdí kan àbí òmíràn. Mo ṣe wá decide pé kí n wá fúnra mi to have the reply from you lórí ọ̀rọ̀.
Kò sí tí mo fẹ́ ṣàlàyé fún mọ́mí tí n lè sọ fún yín. Níwọ̀n ìgbà tó jẹ́ pé ọmọ wọn lẹ jẹ́, ẹ̀yin méjì náà lẹ sì jọ wá sọ́dọ̀ mi níjọ́ kìíní àná.
Bẹ́ẹ̀ni.
Ṣé wá rí tí mo torí ẹ̀ pè wọ́n tí mo rẹ̀ ní pé kí wọ́n yọjú sí mi sí, òun náà ni lórí ọ̀rọ̀ tí ìbá wá níjọ́ kìíní àná. Bí mo ṣe sọ, mo ní pé màá wọlé àdúrà, màá ṣe àwọn ìgbìyànjú lọ́kan òjọ̀kan lórí ọ̀rọ̀ náà. Àwọn tí mo ní wọ́n rí mi fún ọ̀rọ̀ lórí ìtẹ́ bá wá níjọ́ kìíní àná ni. Ẹ rí i pé mo sọ fún yín, mo ní pé màá ṣe àwọn ètò lọ́kan òjọ̀kan, màá ṣàwọn ìgbìyànjú, màá ṣe àwọn dùhà lóríṣiríṣi lórí bá ṣe rí aburú tí a rí nínú káfíhàn yín lójú ràn, bá ṣe rí sọnù. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, ẹ̀mí ló lè wà lọ́dọ̀ mọ́ mi?
No, we are two, àjọ méjì lọ́rọ̀ mi. Mi àti sísá mi.
Ẹ bóyá ẹni bí àlejò kan tí mọ́mì tún ń ṣe bí àbíamọ fún lọ́dọ̀ yín tí èso ọmọ ìyá.
No. Àwọn méjì péré yẹn pẹ̀lú mọ́mì àtàwọn méjì.
Wọ́n ẹ̀ẹ́dẹ̀ ní bí àlejò rí bóyá tó ti fìgbà kan gbé lọ́dọ̀ yín rí tó ti wá lọ.
Are you talking about Kẹ́misọ́lá? Ọmọ kan tí mọ́mì mú wálé ń gbà yẹn. Mọ́mì assist ẹ̀ nìyà, ó dẹ̀ ṣẹ̀ mọ́mì dẹ̀ tún ti lé dànù.
Alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. Ihdina siratal mustaqim. Dájúdájú, Ọlọ́run ni ọba tí fi ẹ̀dá mọ̀nà. Kẹ́misọ́lá ìlà wà lọ.
Afa. Kẹ́misọ́lá tẹ̀yìn ń sọ̀rọ̀ pẹ̀ yẹn.
Ó fẹ́ dálé wa rú ni. Maybe you don't get ọmọ tá à ń sọ nípa ẹ̀. Àbí, and moreover, she's not among the members of the family. So báwo la ṣe máa wá involve in our family matter? No, I don't think so.
Báàrí tàgìrì àwọn Yorùbá ní awo lè wù. Ẹ rí láti jẹ́ kí gbogbo dùgbẹ̀dùgbẹ̀ aburú tí a fi hàn yín lójúran kó lè bá a di ohun ìgbàgbé, ohun ìrékọjá. Inshallah, ẹ ní láti wá Kẹ́misọ́lá o.
Ó lè jẹ́ kí n sọ̀rọ̀ ṣá.
Nínú ìjì ayé, bàbá gbé mi ró. Gbàtí ọ̀nà gbogbo dí, bàbá fagbára rẹ̀ dì mí mú. Nínú ìjì ayé, bàbá gbé mi ró. Gbàtí ọ̀nà gbogbo dí, bàbá fagbára rẹ̀ dì mí mú. Wá gbé mi, wá gbé mi. Bàbá wa Kẹ́mi Sọ́lá. Wá gbé mi, wá gbé mi. Bàbá wa Kẹ́mi Sọ́lá. Borí bá pẹ́ nílẹ̀, ó yẹ kó gbàre. Àṣẹ̀dá Kẹ́mi sọ̀rọ̀, ẹ́ mo bẹ̀bẹ̀ o. Kí má fàyè mi, ṣògbére ẹkún.
Ṣẹ́gun, kí ló ṣe ẹ́?
Sam nothing.
Don't tell me nothing. Kí ló dé tó ń jó pọ̀ báyìí?
Ẹ gbọ́, ọ̀dọ̀ afá ni mo ti ń bọ̀. Afá mọ́ mi. Náà afá yẹn, mo lọ láti lọ bá wọn fún reply pé lórí àwọn tó ń ṣẹlẹ̀ nínú. Afá ní láti máa ṣàlàyé fún mi pé Kẹ́misọ́lá is the solution to the problem of this family. Pé a ti ṣẹ̀ ẹ́, like a nílò láti bẹ̀ ẹ́, òun ni solution sí problem tó ń ṣẹlẹ̀ nínú family or something. Mi ò understand.
Kẹ́mi tó lákẹ̀.
Ó ní sàlẹ̀ àwọn afá yẹn sísá mi ò believe ọjọ́.
Ṣẹ́gun. Bàbá ro lọ síwájú ká ro lọ sẹ́yìn, èmi náà ti ṣe ọmọ yìí. Èmi náà ti ṣe Kẹ́mi sọ́lá o.
Kí wá lè mọ̀ pé ó ti tán nínú ẹ̀ o. Drink yìí mo ń lọ lọ́wọ́ ni. Ordinary soft drink ló wà níbẹ̀. Sàn, ẹ̀yà. Share my drink. Báwo ló ṣe fẹ́ kí n mọ̀ pé ó ti tán nínú ẹ̀ tó bá lè share drink pẹ̀lú mi?
Kí n mọ drink tẹ́tí mi.
Máa kí ló wà ń bẹ̀? Ṣorí, you have to share my drink. Tó bá fẹ́ kí n mọ̀ pé o ti dáríjì mi, o ti tán nínú ẹ̀, share a drink with me now.
Sítá mi ẹ ṣe lè ṣe bẹ́ẹ̀ yẹn. Ah, ẹ fọkàn. Ah.
Ṣẹ́gun, Ṣẹ́gun, má bínú sí mi, tí ẹ náà ni mò ń ṣe. Nígbà tó sọ pé ìwọ ló fún un lóyún, mi ìdí fẹ́ kó máa kóṣe yìí wá torí mo mọ̀ pé ìwọ kọ́ ló fún un lóyún lóòótọ́.
Then and what? Ṣé ẹ kó lè tó débi pé ẹ máa ṣe ẹ máa fògùn sínú kíní kẹṣẹ́ oyún fún un?
Mo kàn ń wo nǹkan náà tó ń ta lè ṣe ni. Ibo la fẹ́ wá Kẹ́mi sí báyìí? Kí la fẹ́ ṣe báyìí?
I don't know.
Ṣé ká lọ sọ fún mọ́mì nínú ilé? Ká tẹ̀.
I think so.
Ó yẹ jẹ́ ká lọ. Má bínú sí mi, kó ṣe kó
Ẹ wo, sítá mi ẹ ti fọkàn.
Akọjá ewúro kòròjú ìwà dùn nígbẹ̀yìn.
Ẹ ní ìfẹ́ ìnáwó, ó yẹ ká dúpẹ́ fọ́lọ́run pé a ti rójú, a dẹ̀ ti rí mú. At least ọmọ yín lélẹ̀, ẹ̀yin náà wà láyé, ẹ wà láyé, àrógun omi òkú ẹ̀jọ̀ òjò. Ẹ kí ló tẹ̀ wá ń ronú? Ẹ ní ìfẹ́ ìnáwó kíkọ́ lẹ́yìn tó yẹ kẹ́ ṣe fún mi pé ó yẹ kẹ́ máa bá mi gbàdúrà. Ọlọ́run tó ṣe ti yín nírọ̀rùn, ó pèsè oyún alálùbáríkà fẹ́mi náà. Ẹ ní láti máa ronú. Ọkọ mi ti promise pé gbogbo kó tẹ́ bá fẹ́ la máa ṣe fún mi. Ẹ má ronú ẹ jọ̀ọ́.
Màmá, kí ló ṣẹlẹ̀?
Ọmọ mi nì.
Gbogbo wọn bá ti rí lọmọ yín ni, kí ló ṣẹlẹ̀? Mo rán ọmọ olómi the next thing, ó dẹ̀ ń sá lọ.
Ọmọ mi nì.
Ẹ̀yin lẹ́bi.
Èmi mo bí.
Màmá ẹ̀ ti kú. Mọ́mí ẹ̀ ti kú.
N ò kú, mo wà láyé, mo wà láàyè.
Mo dájú náà ìsọfún kíkẹ́ máa wò ó mọ́. Ṣé dájú wà ní ibi tẹ́ ẹ ṣubú sí ń jọ́ sí ń kọ́? Tolódì yín bá ti gbàbẹ̀ kí lè fẹ́ ṣe? Ọpẹ́ ló yẹ ká máa dà. Tó bá jẹ́ pé tọmọ yín, ẹ rò mọ yín. Wọ́n ló mú gbáyà yín tó mu. Wọ́n ló lọ, ẹ fojú kọmọ yín láyọ̀ àtàlàfíà. Nǹkan kò ní ṣe. Ẹ má ronú mọ́, ẹ jẹ́ ká wọlé.
Ọmọ mi tó wí ìgbé ló fàròyìn fún mi. Kẹ́misọ́lá, ọmọ kan ṣoṣo tí mo bí láyé mi tí ò sí kankan mí.
Ẹ fojú kọmọ yín láyọ̀ àtàlàfíà. Nǹkan kò ní ṣe, nǹkan kò sì ní ṣe yín náà. Ìwọ náà dá alágọ̀ ara. Tẹ bá tún ronú nìsín, nígbà tí a fẹ́ Kẹ́misọ́lá kẹ́ tó fi wá wà lórí ààrẹ, ẹ kò ní dáa. Ẹ Kẹ́misọ́lá, ẹ jẹ́ ká wọlé, ẹ má ronú mọ́.
Mi ò mọ̀ pé bọ́rọ̀ ṣe rí nìyẹn. Kéde máa wo, mo padà wá yín lọ bẹ̀ àbá yín ni. Mo rò pé lódì yín ti kú ni.
Sọlá, káàtì wá pé mo kú náà. Sínú gbọ́dọ̀ bá jọ mi sí ẹranko búburú bá wá fi mí jẹ. Sọ yóò rí bẹ́ẹ̀ kódà.
Màmí, kì í ṣẹjọ́ mi. Kì í ṣẹjọ́ mi. Bọ́rọ̀ ṣe rìn lóru ọjọ́ yẹn ni. Màmí, ẹ má bínú sí mi. Ẹ má bínú. Kẹ̀kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ Uncle Dọ̀tun. Àwọn náà jẹ́ kí n dá tí mo dà lẹ́nu. Ọlá àwọn ni mo jẹ́.
Kò tọ́pẹ́. Mọ́mì gangan ni a máa bẹ̀ láti máa dúpẹ́ lọ́wọ́. Mọ́mì, alákọ̀ọ́kọ́ ìdí tá máa fi bẹ̀ yín ni pé ẹ̀sán kankan ṣe pé kárí pé ó bó ṣe fi yín lọ́jọ́ ẹ̀ pé ẹ̀rọ gbogbo kúkú àti ìjọ àti ẹ̀yin kan wọ́n lọ́ máa bẹ̀ pé ẹ kú àìbínú. Ẹ̀ kò sẹ́ni tó rẹ̀ máa ṣe tí ó máa rí ọmọ náà tí lè máa tún dùn sí. Àmọ́ ní àgbà tí ò bínú, ọmọ ẹ̀ pọ̀ sí. Kàlẹ́ tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ jò ní kò mú ẹ̀mí dání. Ẹ̀mọ́ máa sọ pé àrí pé ọ̀run rẹ̀ ìyá àbí ọ̀run rẹ̀ ọmọ. Àwọn èyí tèmi náà dẹ̀ ṣe náà kò ń ṣe pé kò ń ṣe mímọ̀ ṣe mi. Ọlọ́run ló gbà fún mi, tọ́lọ́run bá gbà fún mi, kò ní possible. So mọ́mi, àdúpẹ́ lọ́wọ́ mi, kálẹ̀ tó àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó wá jẹ́ kí irú ọjọ́ ìní jẹ́ ọjọ́ àìkú.
Tó o ṣé o bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, ò ní ráre o, ò ní sánání, ò ní ráhùn, ó ṣeun o. Ọlọ́run tó ti ń gbà fún ọ yóò mọ̀ gbà fún ọ títí ayé ẹ̀ ó gbà ní gbà fún ọmọ Ọlọ́run ò ní mú bá ọ. O ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ah, mo dúpẹ́ o. Ah, Kẹ́misọ́lá.
Kí ló tún dúró dè? Ibi tí màá máa pamọ́ ìbàyìí náà náà.
Ẹ mi ò jẹun, mo ti yó owó tí mo ti ẹ̀ rí yìí gan, ó ti yó mi.
Àmọ́ mi á máa béèrè fún kẹ́ńtọ́.
Àkọjá ewúro kòrò ju ìwà dùn ní.
Ọlọ́run kò ànájà yìí níjọ́ kìíní àná tí ó wà ní ìdílé àìsàn fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́, Ọlọ́run máa gbé ara rẹ̀. Ṣùgbọ́n bàbá bá rí ẹ̀, mo ní kí n rán yín létí pé ṣé ẹ̀ ń fi tí mo bá rọra ṣẹ́gun tí mo bá wọn sọ iṣẹ́ ní ṣiṣẹ́ ṣe sá lórí kẹ wá Kẹ́misọ́lá rí.
Ṣé rí ti Kẹ́misọ́lá yìí, àwa náà ti gbìyànjú. A ti wá Kẹ́misọ́lá, kò síbi tá àti ìwádìí gbogbo Peter mobile láti wádìí àárín ní àdẹ̀túmọ̀ bòmí ìta lè wá sí. A ti wá àfà, kí la fẹ́ ṣe báyìí?
Torí gbogbo ohun tí mò ń rí pátá, Kẹ́misọ́lá sì wà lórí ayé.
Kò tí ì bọ́ síbòmí ju ní ara yìí náà lọ. Ó sì dábẹ́ ṣe ń ṣe ìgbìyànjú lórí màmá sọ́tún sósì medically. Bọ́n tó wà bẹ́ẹ̀ ni pé spiritual issue lẹ́ni family yìí. Tá a bá dẹ̀ tó rí Kẹ́misọ́lá la tó máa ní ọ̀nà àbáyọ.
Ó dáa, àfá, a máa wà, a ní choice. A máa wà náà ni Ọlọ́run máa fún wa rí. Ọlọ́run máa fún wa rí, a máa wà ní, a máa gbìyànjú sí i.
Ọlọ́run á gáìdì yín sí ọ̀nà tí ẹ ti kù.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
Tí ó bá ṣe jẹ́, bá mi kí Bọ́lá Ṣẹ́gun.
Yes, yes sir, ẹ ṣé gan ni o.
Ó dà.
Ẹ kú gbogbo gbà wá o. Ẹ ṣé gan ni sir.
Nínú ìjì ayé, bàbá gbé mi ró. Láti ọ̀nà gbogbo dí, bàbá fagbára.
Ní filling station, ó wá jáde láti supermarket. Bí mo ṣe rí, I was like, ah, Kẹ́misọ́lá ni now. Mo try láti trace ẹ̀, trace ẹ̀ títí tí mo fi trace ẹ̀ délé. But ẹ mọ̀, mi ò lè lọ bá, mi ò mọ̀ tó lè ṣe by now. Mo ṣe ní kí wọ́n bá yín pé ká lè jọ lọ.
Sáà mọ̀ ibi tí ń gbé báyìí.
Bẹ́ẹ̀ni sà.
Ìta ṣe ni pé ní báyìí mo ń lọ sí ìrìnàjò kan. Ìrìnàjò kékeré náà ni ọjọ́ 7 nílò. Tí n bá dé, èmi àti yín máa lọ.
Ẹ mọ̀ pé mọ́mí wà lọ́sítà. Kẹ́ tó dé, àmọ́ ohun tó lè ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, mo forúkọ Ọlọ́run alààyè bẹ̀yìn. Ìjọ inú mi ò bá dùn ẹ bá.
Òótọ́ lẹ sọ, ṣùgbọ́n nǹkan kò ní ṣe. Sí. Bí ẹ bá ti ń fún wọn láwọn àdúrà tí mo ṣe, àlefò lóòrèkóòrè bó ṣe ń kẹ́ máa pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run ọba tí ó ní ẹ̀mí yóò máa mẹ́rin wọn. Tá a fi gbogbo àwọn ará lé.
Nínú ìjì ayé, bàbá gbé mi ró. Láti ọ̀nà gbogbo dí, bàbá fagbára rẹ̀ dì mí mú. Nínú ìjì ayé, bàbá gbé mi ró.
Jọ, there is a lady tí mo bèrè bí báyìí, Kẹ́misọ́lá, ṣé wà round?
Kẹ́misọ́lá, Kẹ́misọ́lá. Ah, mi mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ cause four apartments ló wà níbí. So ẹni kálukọ́ ní zone mi mẹ́ni tó ń jẹ́ Kẹ́misọ́lá.
Bóyá ẹ̀ mọ ẹni tí mo ń try láti ṣàlàyé fún mi. Very light in complexion, kò ga jù.
Oh, Sister Kẹ́misọ́lá.
Yes, I'm sure around.
Oh, àwọn ò sí ara and tó ṣe ni pé wọn ò sí bíbí, wọ́n tún kúrò níbí.
Sister,
Cause last week náà kúrò níbí, wọn ò sí àwọn ò gbé bíbí mọ́, wọ́n ti kó kúrò pátápátá níbí.
Cherry, mo understand ẹ̀yin náà try láti understand me.
Okay.
Fúnra ara mi, then I think last 2 weeks, mo fojú mi rí tó gbẹ́nu bíbá ẹ̀ ló ń gbé
Ẹ̀yin last 2 weeks ẹ fojú yín rí. And last week náà kúrò níbí. Wọ́n ti kúrò.
kúrò bíbá.
Bẹ́ẹ̀ wọ́n ti kúrò níbí, wọ́n ti kúrò, wọn ò gbé bíbí mọ́.
Ṣé ẹ̀ ń ṣeré ni?
Ṣé gbọ́? Sorry.
But ẹ dúró, ẹ sister ẹ dúró.
Wọ́n ti kúrò.
Máa ga ọ.
Tí ọ̀nà gbogbo dí, bàbá fagbára rẹ̀ dì mí mú. Wá gbé mi, wá gbé mi, bàbá wa Kẹ́mi Sọ́lá. Wá gbé mi, wá gbé mi, bàbá wa Kẹ́mi Sọ́lá. Borí bá pẹ́ nílẹ̀,
Ah, bàbá kan, ẹ má bínú, ẹ jọ̀ọ́ mi ìmọ̀ mọ́, ẹ jọ̀ọ́ tó rọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́ tó rọ́ náà.
Ẹ má rí, ẹ má rí, kò ṣe fault mi. Ẹ má rí, ẹ má kò ṣe fault mi.
Ẹ kò ń ṣẹ̀bi mi, ọmọ yín náà ló ń ṣe teyín, torí ẹ̀ ló jẹ́ kí wọ́n sáré wá domi ìgbẹ́ rẹ̀ nu. Ẹ jọ̀ọ́ ẹ má Ẹ ọmọ yín ṣe teyín ni.
So omi ìgbẹ́ rẹ̀ dà sí mi lára. Ọmọ mi ń ṣe tẹ̀yìn.
Ẹ jọ̀ọ́ ẹ má
Omi so omi ìgbẹ́.
ó yẹ kó gbàre. Àṣẹ̀dá Kẹ́mi sọ̀rọ̀, ẹ mo bẹ̀bẹ̀ o, kí má fàyè mi ṣògbére ẹ̀kún o, kí má fọjọ́ mi rìnrìn àrìnù o.
What do people want from me? Ẹni kò lè sá ó sá, ẹni kò gbẹtọ̀ wẹ́lẹ̀ ògbélẹ̀. Kí ni kọ́tà tún fẹ́? Ṣé bí wọ́n ní tá a bá lé ní tá a bá bá ní wọ́n bá la bá ní yọ̀ọ̀ta mọ́? Kí lẹ fẹ́? Kí lẹ lé mi kiri fún?
Kẹ́misọ́lá, jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣórí, ó tó kò bínú, but ẹ̀bẹ̀ náà là wá bẹ́ẹ̀, má bínú sí wa. A ní ká wá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ náà ni, wọ́n la fi ń wá ẹ kiri, àti wá ẹ lọ síbi tó ń gbé. Àbẹ̀ ń bẹ̀, wọ́n la fi wá ẹ wá síbí báyìí, jọ̀ọ́ má bínú sí wa.
Mo mọ̀ pé máa wá mi lọ síbẹ̀. Torí ọjọ́ tí ọkùnrin Ṣẹ́gun tẹ̀lé mi, mo rí wọn náà.
Nínú ìjì ayé, bàbá gbé mi ró. Gbà tí ọ̀nà gbogbo dí, bàbá fagbára rẹ̀ dì mí mú.
Kí lẹ wá mi kiri fún?
Má ṣe báyìí.
Ajé Àkẹ́misọ́lá, sórí tó o bá bínú láti èmi di ọ̀la, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Kò sẹ́ni tí a ṣe tí wọ́n ṣe fún ẹ, á ṣe fún ẹni náà yọ́nú sí wọn rárá àti rárá. Ṣùgbọ́n mo wá fẹ́ kó wo kinní kan, mo fẹ́ kó wo àjùlọ ọ̀rọ̀ Ọlọ́run lórí gbogbo ọ̀rọ̀ tó dàbí àjùlọ Ọlọ́run lórí gbogbo ẹ̀dá tó dá pátá. Mo fẹ́ kó o ṣe sùúrù lẹ́nu, kó o fọwọ́, kó o jókòó, ọ̀rọ̀ pọ̀ tá a yanjú. Ah, Brother Ṣẹ́gun, Sista Fèyí, ní tí ò yé yín tí mo fi ní kẹ́ ẹ wá Kẹ́misọ́lá rí lónìí ni òwe ọ̀yanjú. Kẹ́misọ́lá, ọ̀rọ̀ oyún tó ṣàlàyé fún mi, mo fẹ́ kó o sọ kí gbogbo wọn kí wọ́n gbọ́.
Níbo bàbá ọjà ẹni orí yóò ọjà máa ń ṣe rí.
Kò ní dáa fún yàrá ìyá yìí. Kíkí ara wọn sẹ́mi. Olórí púpọ̀ làwọn ọmọ yìí o. Kò wá síbi táwọn ti lè bọ́ wọn tán. Ibo ni wọ́n náà lọ lálẹ́ yìí?
Ọ̀rọ̀ mi ṣe ń gbé lọ́wọ́ kan. Ṣẹ́gun!
Àmọ́ àfà àmọ́.
Ṣé bẹ́yìn pẹ́yìn fún lẹ́nu lóyún lẹ́nu lóyún? Ìgbà ìmọ̀ ni.
Ó tóbi ní ọjọ́ tó lọ náà.
Ìyá yín tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn, àìṣe ìwádìí òdodo ní ń dà láàmú. Ọlọ́run sọ náà ìkan náà Al-Qur'an, Ọlọ́run ní Bismillahir Rahmanir Rahim. Ọlọ́run ní ya ayyuhal ladhina amanu in ja'akum fasiqun binaba'in fatubayyinu an tusibu qawman bijahalatihi fatusbihu ala man fa'altum binnahimin. Ọlọ́run ní òun tó gbogbo ẹ̀yin ìgbàgbọ́ òdodo. Ó ní tí ẹnìkan bá wá mú ìró kan wá bá yín, níta lè pè ní mẹ́sẹ̀gì, ó ní kẹ́ ẹ ṣe ìwádìí ẹ̀ o. Ó ní torí tẹ́ ẹ bá ṣe ìwádìí, action yín yóò padà pa àwọn kan lára, ẹ wà padà tì ká àbámọ̀ bọ̀nù. Àìṣèwádìí òdodo ìyá yín òun ló jẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ wọn rẹ̀ wọ́n máa tì ká àbámọ̀ bọ̀nù lónìí. Ṣé ẹ sì rí Kẹ́misọ́lá tẹ̀ ń wò yìí? Ó ti ṣe ipa ribiribi nínú ìdílé yín tẹ̀yìn ẹ̀.
Sir, ẹ jọ̀ọ́, mo fẹ́ lọ sí toilet. Sorry, you're not allowed.
Ó kò fẹ́ tọ̀ lásán mi, ìyẹn jẹ́ kó lọ.
No, it's not allowed.
Àwọn kọ̀líìgì nǹkan tó yẹ kó ti wọ nǹkan.
Hey, Alpha.
Bẹ́ẹ̀, madam, we are sorry for the inconvenience. We are to search everywhere. So I didn't any exhibit tó against the law. So má bínú.
I said it, ní pé àní jíjẹ wa la máa ń ṣe nínú ilé, àní anything tó lè wà against the law.
We are very sorry for the inconvenience. We just have to do our job.
It's okay, no problem. Since that any search warrant, kò sí problem.
Ẹ má bínú.
Ẹ ṣé gan, thank you so much. You can leave.
Ẹ má bínú.
Oh, kò sí problem. You can leave. Thank you so much. Ẹ ṣé gan ni o. Ẹ ṣé o. Kí ló ṣe é? How come? Báwo ló ṣe rí níbi? Ṣé o kí ìpè sí àwọn?
Àǹtí mi ní ọmọ ẹ jẹ́ kí wọ́n wò ó.
Kò lọ́wọ́ kí ni wá sí bí?
Níbi mo ní tọ́jú ẹ̀. Àfọ́ ẹgbẹ́ bá wà bẹ́ẹ̀. Ẹ bá wa bẹ̀, àti ṣe àti ṣe àti ṣe lẹ́dàá ẹ̀ Kẹ́mi jọ dáríjì wá. Ẹ bá wa bẹ̀. Ẹ jọ.
Ayé Kẹ́misọ́lá, tá a bá ní ká rojọ́ láti èyí tí èjì ọ̀la, a ní parí ọ̀rọ̀ tá à ń sọ. Tí a kàn torí ẹ̀ pé ìjókòó iná ní kó dákun, kó fi ìbínú, kó fọwọ́ ní kó dáríjì wọn. Gbogbo ìgbésí ayé wọn pátá ti dojú rú. Tó o bá sì foríjì wọn, wọn ò lè rí ọ̀nà Ọlọ́run. Yóò Ọlọ́run lọ́ba aláforíjì, ṣùgbọ́n Ọlọ́run ló ń fi nǹkan mẹ́ta sábẹ́ nǹkan mẹ́ta. Ó lóun fi ìbínú rẹ̀ sáàárín ẹ̀ṣẹ̀. Èèyàn ní mọ ẹ̀ṣẹ̀ yìí tí ó ṣẹ̀ tí ó fi rí ìbínú Ọlọ́run. Ó lóun fi ìyọ́nú òun fi sáàárín àwọn iṣẹ́ rẹ̀. Èèyàn ní mọ èyí tí ó ṣe nínú iṣẹ́ rẹ̀ tí ó fi rí ìyọ́nú Ọlọ́run. Ó wá fi àyànfẹ́ rẹ̀ ó fi sáàárín àwọn èèyàn. Kò ní mọ ẹni tó ṣe láàánú àwọn àyànfẹ́ Ọlọ́run tó fi rí ojú rere Ọlọ́run. Ó sì ní èyí tó ṣẹ̀ tó fi rí ìbáwí Ọlọ́run. Dákun, ó máa dáríjì mọ́ náà ni. Ìwọ ni ẹni tí wọ́n tì jáde lọ́jọ́ kìíní àná, ẹni tí wọ́n fẹ́ tà fún ìrà àtùpà, ọwọ́ á di ohun àjítanáwò lónìí. Ìlú tó fẹ́ kọ́ lọ́run ṣe, Ọlọ́run ti dá ọ láre, máa dáríjì wọ́n.
Àfà, mi ò máa gbọ́n tọ́lọ́run. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi, Ọlọ́run ti dá mi lóhùn. Kí ni tuntun? Èmi ti dáríjì àwọn o, àbí? Bàbá ṣàtòrí epo jẹ́ṣu, àtòrí iṣu jẹ. Tí má ní mi ò ní dáríjì wọ́n, wọ́n tí mo bí fún wọn kọ́. Mo ti dáríjì yín o.
Òdodo ọ̀rọ̀ Ọlọ́run. Kò wá rí kí ìdáríjì yẹn kó wá lè ṣiṣẹ́ délẹ̀ níbi tá a fẹ́ kó ṣiṣẹ́ sí.
Ìyá wọn bẹ́ẹ̀ nù dùbúlẹ̀ àìsàn. Kò sì sí nǹkan kan tí ó gbé dìde bí ó ṣe jù á látẹnu rẹ lọ. Ó dàpọ̀, ó tẹ̀lé wa, ó wà bá wa ṣe àdúrà fún ìyá wọn. Ọlọ́run ó dá padà sípò.
Mo tẹ̀lé wa lọ rí mọ́mí, mọ́mí fẹ́ rí ẹ.
Ìyá wọn nídìí kó ṣe dùn á fún wa.
Mo fẹ́ rí ẹ. Ó bá wa.
Ó ní bẹ́ẹ̀ ní.
Ṣánú wa Kẹ́mi. Má bẹ̀rù, má tẹ̀lé yín.
Ọlọ́run fún ọ náà.